Ayé ẹ má pa mí dànù, ẹ jẹ́ ń jẹ́ pẹ́.
Kórí fún yín bí
Òdì ẹ̀fẹ́ ìrònú ìsọmọlàkejì.
Kórè fún
yín bí òdì ẹ̀fẹ́ ìrònú ìsọmọlàkejì.
Tẹ́jẹ́
tẹ́ yóò tán tẹ́ ò wọ́rọ̀ mi sọmọ.
Ẹ̀yà máa
gbà. Ṣé torí pé tiwa ló dé lẹ ṣe ń gbàgùn kò sí?
Ẹ̀yin là ń bèrè o.
Ihun tí ẹ fẹ́ o.
Là ń bèrè o.
Ihun tí ẹ fẹ́ o.
Ẹbí ṣeré ló